Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orúkọ mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo ẹ̀yin aláàánú èèyàn, gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin tó já sí wípé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí ọmọ ìyá wa, gbogbo ala máa ń dìde ìrànlọ́wọ́ láti ran ọmọ ìyá wa lọ́wọ́. Eléyìí tí mo tún gbé wá lé ní ìtúnga o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sẹ́ǹdì ẹ̀ sí mi lélẹ́yìí, òun náà ní fídíò brọ́dà wa yìí tí wọ́n pe orúkọ wọn ní Musliudeen. Wọ́n náà wà nílùú Ìbàdàn ní Odinjo side nìbàdàn. Wọ́n ní brọ́dà wa yìí ti sick láti bí ọdún 2. Nígbà tí wọ́n sẹ́ndì fídíò yìí sí mi, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ wo ẹsẹ̀ èèyàn ṣe jẹ́ra.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. Sàlámù àlékún, sàlámù àlékún, sàlámù àlékún. Ẹ ṣàánú mi, ọdún kejì tí mo ti kò sí ni tí mo ti náwó náwó. Mo ti ta dúkìá mi nítorí rẹ̀. Ẹ ṣàánú mi. Ẹsẹ̀ ṣe rí ní ọdún kejì tí mo ti kò sí ni yóò. Ẹ ṣàánú mi.
Bá wa dárúkọ wọn. Àtọrúkọ wọn.
Musiliu Àjàdí ọmọ Lydia. Musiliu Àjàdí ọmọ Lydia ni o. Ọdún kejì tí mo ti kò sí ni mo ti ta dúkìá mi nítorí rẹ̀. Ẹ ṣàánú mi o.
Ẹ wo ẹsẹ̀ èèyàn bó ṣe jẹrà tó. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọlọ́run o, wọ́n má fa ìsàn sí wa, gbà wá o, ṣàánú wa, fàánú wá wá rí o, àánú gbogbo wa nígbà o, bí kì í bá ṣe bẹ́ẹ̀ gbogbo apátápátá aláìsàn ni wá o, ẹ̀yàfẹ́ ni Ọlọ́run bá wòsàn. Báwo la ṣe gbẹ̀mí bírọ́dà wa yìí là nítorí ìtọ́ lọ́hùn? Wọ́n lọ́dún kejì rèé tó ti wà lórí àgbákò àárẹ̀ yìí, gbogbo tí wọ́n ti ní ni wọ́n ti tà tán. Èmi náà wá gbìyànjú láti ṣèwárí wọn, láti ṣàwárí wọn, ká wá wọn lọ, ká lọ béèrè báwo ló ṣe ṣẹlẹ̀. Àbí gbogbo ẹ̀yin jẹ́ jọ́jọ́ pé èèyàn, bóyá dókítà ní ẹni, bóyá onímọ̀ kan ní ẹni, ìrànlọ́wọ́ wo la lè ṣe fárákùnrin yìí tá a fi gbẹ̀mí ẹ̀ là? Kọ́nà gbọ́dọ̀ gbogbo wa náà lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá nímọ̀ràn kan àbí ìrànlọ́wọ́ kan tá ẹ bá lè fún wa lórí ìrìn àjò báwo lárákùnrin yìí yóò ṣe padà di èèyàn padà. Gbogbo ohun tá a bá ṣe láyé á gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ ẹ dúró láti máa daṣọ àṣírí bóyá, àṣírí tí yín náà ò ní tú o. Ẹ ní ṣàìsàn tọmọtọmọ, èmi náà ò ní ṣàìsàn o tọmọtọmọ o. Sálámù alaykum.